Sunday Ìgbòho, Ìgbòho ṣàṣìlú ń péjọ, àkàndá èèyàn táyé ń péjọ sí i, táyé ń péjọ. Ìgbòho tuwálé bàbá àbí tuwá kàṣà wa. MC Olúọmọ, ìwọ ló ní show yìí, ìwọ ló ní wàláì. Tó bá ti dójú ṣùṣù fún ọmọ àlà ni o. Sọ fáwọn ajá ẹ̀ tí wọ́n ń bẹ̀, wọ́n ń bẹ̀ ẹ̀ ìkọlọ́wọ́ emir, emir, emir níwájú àwọn ta, níwájú àwọn sàká ẹgbẹ́ àmọ́ àwọn tó ń jẹ́ emir lórí títì, àwọn ọmọ oró, àwọn ọmọ ayé tó ń jẹ́ emir, emir IBB, àwọn àmọ́ àwọn tó ń jẹ́ emir, àwọn correct emir legacy. Ìwọ náà lọ ń bẹ, wọ́n ó tún já díẹ̀, ìwọ já díẹ̀, olóńkò láìpẹ́ láwọn àwọn ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ. Who is ọ̀kan lọ́mọ lórí títì? Ìyá ajá Buhari, ìwọ náà ń bẹ. Adé Buhari, ọba Elizabeth, ó ń bẹ̀ náà. Àmọ́ gbogbo yín àṣẹ nìyí, gbogbo yín gullible follower MC Olúọmọ ní àṣẹ ní. Ta ló tún kù láàrin? Ìyá kẹsẹ̀ tó yẹ pé náà relevant díẹ̀ tó ráyè ò mọ̀ yìí kọ́nà lónú ọmọ bàtà àṣẹ yẹn, pàǹtí ẹ̀wà nìyẹn àtàwọn tó kù. Ẹ̀yin díẹ̀ díẹ̀ tẹkàn fẹ́ bíyà ká wò yín, bóyá ẹ ń mímọ́ pàǹtí tó wà nú ẹ̀wà, òun náà máa ń fara pẹ́ ẹ̀wà ni. Gbogbo yín pátápátá inú mẹ́ ni yín. Ẹ̀ ń sọ̀rọ̀ pé Sunday Igboho ẹ ibi tó wà o, kámẹ́rà wà níbẹ̀ o, wọ́n sọ kámẹ́rà mọ́lẹ́pọ̀n, kámẹ́rà wà níbi kíní kan kò lè jáde, kámẹ́rà ló ń jẹ, kámẹ́rà ló fi ń wẹ̀, kámẹ́rà ló ń sùn. Inú mẹ́ ni yín. Bẹ́ẹ̀ tí tó wá lọ sórí tiyín, ẹ̀yin ọkọ sọ fún àwọn bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tẹ́ ti jáde, tẹ́ nífẹ̀ẹ́ Sunday Igboho, tẹ́ ti jáde fún ọ̀kan lọ́mọ àti kí lórúkọ ẹ̀, bí a ta tọ́lọ àbí kí nìyẹn sọ pé òun jẹ ọ̀kan lọ́mọ àti Àbọ̀lọ́rẹ́ Legacy, ẹ̀yin tẹ́ ti jáde fún wọn, tẹ́ ẹ̀ ń defend Sunday Igboho. Time tá a wà yìí, mi ò ní defend o, mi ò kí ń debunk anything, but màá ṣàlàyé fún yín. Mo dẹ̀ máa analyse ẹ̀, wàhálà ó máa ta. Ọlọ́run, Yorùbá Wuyì lèmi ń jẹ́, Yorùbá Wuyì lórúkọ mi. Máa analyse ẹ̀ fún yín, ó máa ta. Ẹ̀yin ìyá mi tẹ̀ ti bọ́ta, ẹ̀yin bàbá mi tẹ̀ ti bọ́ta, tẹ́lí kò sí kámẹ́rà mi Sunday Igboho wà. Ẹ kì í jẹ́ kó yé eyín o, Yorùbá ò kì í jẹ́ míà o, Yorùbá ò kì í jẹ́ kí ló lóun jẹ́ o, Alimi. Yorùbá ò ń jẹ́ Alimi o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kíyè sára. Bóyá bó ṣe bọ́ta pé ẹ Sunday Igboho, kámẹ́rà wà lẹ́pọ̀n ẹ̀, kámẹ́rà wà lábẹ́ ẹ̀, kámẹ́rà wà lórí ẹ̀. Ẹ mọ̀ bóyá àwọn Fúlàní náà rán wọn wá pé kí wọ́n wá tọpinpin, kọ́ lè mọ̀ bóyá máa ṣiṣẹ́ wọn. Ṣé bí Sunday Igboho wà, ṣé kámẹ́rà wà ń bẹ̀? Wọ́n á ní ẹ lọ ẹ lè mi ò ṣe kí n debunk because mi mọ̀ kan tó mean tó fi pariwo burúkú tó pa yẹn. Àwọn tó máa ọ̀dà fún mi ní nọ́mbà ẹ̀ náà, fún mi lórúkọ ẹ̀. Èmi lè sọ orúkọ mi fún ẹ. Ìwọ wo, ìwọ àmọ́ ẹ, ìwọ tó yẹ pé o lọ jí ẹran gbé ń bẹ̀. Èmi jẹ́ ẹran gbé mi àbẹ̀ ni. Ọmọ ìyá mi, ó sórúkọ àbó sórúkọ ẹ̀? Tó bá fẹ́ wá máa parọ́ ọmọ ẹ ni fún ẹ ló máa sọ tó wà nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ bóyá ọ̀kan lọmọ, bóyá ó plan ni pé ẹ lọ wò bóyá kámẹ́rà wà mẹ́, kí la máa ṣe? Ẹ já bu tó bá ti parọ́ ọmọ nísìn, àwọn tí ẹ máa bọ́ta, wọ́n máa sọ fún wa bí tí kámẹ́rà wà, bí tí kámẹ́rà ò sí. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ilé ẹ̀mọ̀ ọ̀rọ̀ sọ o, bẹ̀bẹ̀ mi ṣe rí sí nìyẹn. Ọ̀tá ẹni ò kí ń pòjù ọ̀yà tó bá perin àbàsọpẹ́ ìlérí ló pa ni. Sunday Igboho ò lè mọ́ṣe lójú àwọn eléyìí. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀mí ọ̀kan lọ́mọ ò ń bẹ̀, ò bẹ́kẹ̀, ò ń bẹ́, ò ń tọ́. Ta ni ẹ́? Ta ni ẹ́ lórí títẹ̀ lọ́dà? Ìwọ máa ṣèwọ́ ọ̀nù mẹ́, ìwọ ń sọ̀rọ̀. Winners don't quit, quitters don't win. Àwọn alágbára tán gara, wọ́n máa ń jó wọn lẹ́nu láti kékeré ni. Tó bá rí ọmọ tí wọ́n jó lẹ́nu láti kékeré àti òǹpalágbára ló máa yà tó bá dàgbà. MC Olúọmọ, ṣé kò yá ni láyé àwọn Tàfà Ségò? Lẹ́gbàá tí wàhálà ṣẹlẹ̀, ṣé MC náà ò yá ni? Níkẹjà, béèrè kó ṣàlàyé fún ẹ. Ní 2019, àwọn ọlọ́pàá kọ́kọ́ jáde, wọ́n ní wọ́n ti hospitalize MC Olúọmọ. Sego ó ya létà létà ta MC náà yá. Ṣe bẹ́ẹ̀ MC bọ́tà ó sọ fún ipò òun yá. Ẹ̀yin lẹ́ fún bàbá yìí ní headache náà. Ṣé MC jẹ́ tó máa ń sọ̀rọ̀? Ìwọ náà ti sọ̀rọ̀, ó máa ń bí, ó máa ń sọ̀rọ̀ jù. MC gan, ó yẹ kán bá wí, ó yẹ kán bá sọ̀rọ̀, ó yẹ kán MC gan, ó yẹ kán bá sọ̀rọ̀ tó ó máa ra kalẹ̀ níjọ́kọ̀jọ́kàn. Ìwọ fún ẹ, wàá fi ọ̀rẹ́ ẹnu, wàá fi ra MC kalẹ̀, wàá ra kalẹ̀. Tí mo sọ yẹn, ó ti yá àwọn ọmọ orí títí, ó ti yá àwọn ọmọ ìgboro, wọ́n ti mọ̀ nǹkan tí mò ń sọ. Kò lè yé wọ̀ bó ṣe wáyé, máa padà ra MC kalẹ̀ níjọ́ kan. Ó bọ́ta náà, a máa play fídíò ẹ̀.
Máa ṣó ẹ̀ tó tún sọ fáwọn èèyàn pé MC tó máa pa gbogbo òlú run, kò ní sọ̀rọ̀, adákẹ́ ni. Ṣé o ti ra kalẹ̀ ńbẹ̀ yẹn? Ó ń sọ̀rọ̀ jù. MC máa ṣàlàyé fún ẹ pé òun náà yà kú òun lé Kútọ́nù tẹ̀ tí ń bú Sunday Igboho yẹn. Kútọ́nù gan lẹ́mc náà yà gbà. Ṣé MC ò yà ni? Ṣé MC bọ́tà ni? MC ò sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀. Àwọn ọmọ gidi, àwọn ọmọ gbòòrò, àwọn orí títì wa kò yé yín ni wọn ò sọ fún yín. A good lawyer lórí fíìdì tiẹ̀, lọ́yà tó gbáńtọ́ níwájú adájọ́, kódà kí client ẹ̀ máa lọ sẹ́wọ̀n báyìí, Ọlọ́run kò ní sọ̀rọ̀. Tó máa sọ ní wípé, "Ah, we will fight it, there is still hope, we will do this, we will do that." Ní ó dà, ẹni tó wà ní ẹ̀wọ̀n kí tó bá tún gba lọ́ọ̀yà míì, wọ́n ní wọ́n happy. Quitters don't win, winners don't quit. This shows how strong Sunday Igboho is. Wàhálà yìí lè máa polówó orúkọ ẹ ti ń polówó náà. Ara bá yín, Buhari gan padà polówó. Eléyìí ló show bí Sunday Igboho ṣe strong tó. Ó jẹ́ kó yé wa, ó jẹ́ kó yé èmi. I don't know about other people. Wàhálà, ó jẹ́ kó yé èmi pọ̀ wọn aládìkún ọkùnrin ogun ni. Ó jẹ́ kó yé mi pé Àdìsá aláì èèyàn ńláńlá ni, èèyàn kẹrẹbẹtẹ ni. Wọ́n má lè mú Sunday Igboho kalẹ̀ sí Kútọ́nù, tí ò lè jáde, tí ò lè rìn, tí ò lè yọ, tí ò lè ṣe kíní kan, tí ò ẹ lè sọ pé kò lè yàgbẹ́ pàápàá, and he still saying Yorùbá nation no going back. Ẹ ní ẹ ìkílẹ̀ kò tí ì bọ́ síta, ó yẹ kó wá sọ pé ó ń bẹ Tinubu lẹ́yìn. Èmi ò debunk ẹ̀. Ọlọ́run, Sunday Igboho, èmi mọ̀ pé kò bẹ Tinubu lẹ́yìn. Tẹ́ bá tún wá pa ó pò ń bẹ Tinubu lẹ́yìn, ó dẹ̀ mi ò tún wá debunk ẹ̀. Nǹkan tí kò yẹ yín nìyẹn, wípé òtú ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Sunday Igboho ń bẹ Tinubu lẹ́yìn. Ọ̀dẹ̀ níyìn o. Èyí lè sọ pé Sunday Igboho ràn yàn wá APC fún 30 million. Ẹ̀tún Sunday Igboho ń bẹ Tinubu lẹ́yìn. Wàláì, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ ọ́ gbọ́ o. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ ọ́ gbọ́ o. Ẹni ń ṣeré ẹ pé kó máa ṣe nìṣó, kẹ́ni tó ṣe kà máa ṣe lọ́jọ́ kan rere àpò níre ìkà pẹ̀ ní ṣe ìkà o. Kò yé yín ni wọ́n sọ fún yín, wọ́n já yín sí pé ní Sky Power Grand ní Ìkẹjà lọ́jọ́ Tuesday tí gbàsgbòs tí mọ̀gán náà ṣẹlẹ̀. Ẹ̀ṣẹ̀ ń lo gbàsgbòs ní ayé ìgbà yẹn, mọ̀gán náà máa ń lò ní 2019 tí mọ̀gán náà ṣẹlẹ̀. Ẹ̀ Àtàfàṣẹ́gò, MC Olúọmọ àtàwọn, ó ti yé yín, àwọn náà yà bàtà dẹ̀ yà, wọ́n sọ̀rọ̀ nítorí pé kí ni àwọn tó ń dúró, àwọn yẹn dúró. Ẹ̀yin wẹ̀ ẹ̀ kò fẹ́ jẹun lórí íńtánẹ́ẹ̀tì, fẹ́ jẹun lórí Facebook, ẹ fẹ́ jẹun lórí YouTube, wọ́n fẹ́ build YouTube yín lẹ́yìn sọ̀rọ̀ tó wà nípa like MC Olúọmọ ni. MC Olúọmọ, ó yẹ káwọn tó ń mọ̀ ẹ̀ kókó sáré àyìntẹ́ MC, ẹ pé MC kó fa ọ̀kan lẹ́ran létí ọ̀rẹ́ ẹ̀, ó máa fọ̀rọ̀ ẹnu ra kalẹ̀. Àwọn ọmọ Fúlàní ò ṣeré, àwọn Fúlàní ń bínú. Tó bá bí pé Sunday Igboho nìkan ni wọ́n hate, wọ́n hate every damn gbogbo wa pátápátá ni wọ́n like. Kò yé yín. MC Olúọmọ, tó bá rí opportunity àti ìràwọ̀ gan, máa rà ẹ́ kalẹ̀. Wọ́n fẹ́ ra àbá Tinubu náà. Ṣé wọ́n fẹ́ ra àbá Tinubu náà kalẹ̀ ni? Gbogbo bóyá ń lọ ẹ wọn ní gbé fún wọn ní ṣe kíní kan wọn ẹ mọ́tàbá Tinubu go through ni kó tó fún ní ticket lásán. Ìbá sọ abọ́tà sọ fún yín, èmi ìbọ̀tà mo sọ fún yín wípé bàbá Tinubu wọn ní fún ní ticket. Wọ́n dẹ̀ máa gbé kí lórúkọ ẹ̀ wá yìí tó wà nílọrin tí ń jẹ́ third man Nàìjíríà. Wọ́n gbé wá àbí wọ́n gbé wá? Táwọn bá máa pariwo Yorùbá nation ni ẹ̀, wọ́n máa fi bàbá Tinubu kalẹ̀ ní wọ́n máa fún ní ticket ni. Wọ́n ready àti gbéjọba kalẹ̀. May 29 gan ṣì ń mì, ó ń jó lọ́wọ́. Ẹni tẹ́kẹ́ wà nítorí kẹ́ máa pray fún bàbá pé bàbá aláìyá aláwò yá anything anything tẹ́ bá mọ̀ kẹ́ máa kà fún bàbá tó pò jọ ọmọ Yorùbá ẹ̀ ń ṣí ni. Ta ló declare MC wanted? Jonathan. Ṣọmọ Yorùbá ni Jonathan ni? Àbá Tinubu gan pàtó declare wọn wanted, ṣé wọn ò ya ni? Kútọ́nu tí Sunday Igboho wà ní bàbá Tinubu náà ya gbà náà. Abacha declare bàbá Tinubu wanted nígbà yẹn, ṣé bàbá Tinubu náà ò ya ni? Buhari náà tún wá dó tún declare Sunday Igboho wanted náà tún ya. Ẹ wá sọ ẹ gba Kútọ́nù, Sunday Kútọ́nù, ẹ gba gbèrè ló ebi ló ń pa yín. Ẹ hate Sunday Igboho, ajé ògùn rè. Tí YouTube bá máa sanwó, tí Facebook bá máa sanwó, ẹ hate Sunday Igboho torí ẹ lè ṣiṣẹ́, ọ̀lẹ ní yín. Ṣẹ́yìn hate Sunday Igboho ní ẹ hate Sunday Igboho, ebi ló ń pa yín, ẹ ń parọ́ tó yẹ kẹ́ máa pa. Ẹ ń fi ènìyàn fi ń ba ọ̀la yín jẹ́ nítorí token, torí chicken change ẹ máa rí lẹ́nu, ẹ fi ń ba ọjọ́ ọ̀la yín jẹ́. Ẹ mí àwò tiẹ̀ lọ́jọ́ ọ̀la ń tiẹ̀. Wọ́n tó kàn wá nílé obìnrin tó ń ṣe flapàpà lábẹ́ obìnrin.
Ẹ wá ìka gbọ́rọ̀ wa o, kẹ́ ṣọ́ra yín gidi gan, ẹ fara yín burúkú yín balẹ̀. Sunday Igboho, ó sọ pé he is a strong man. Ah, ó mú síbẹ̀ yẹn, kò lè sọ̀rọ̀, kò lè yàgbẹ́, kò lè tọ̀, kò lè ṣe kíní kan, kò lè ṣe kíní kan. Ìyẹ́ ẹ̀ tó sì sọ pé ó sì dúró. That shows how brave Sunday Igboho is. That shows how ọmọ orí títí Sunday Igboho is. Ìwé kò lè máa fi ń brave o. Yorùbá ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ tán. Wọ́n ní àkí ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ní Sunday Igboho fi ṣe. Ìgbà tó ń fún ọba Tinubu lẹ́pọ̀n ní 2023 election yìí, bá Tinubu tó bọ̀tà wá sọ anything negative ni, tó máa sọ anything negative, wáyà sọ pé bàlá bùlù bùlùbà bàlá ájù yẹn sí lẹ́nu kẹ́ máa jẹ́ lọ, máa rún yẹn lọ ni. Ǹjẹ́ Tinubu ọ̀nà yẹn ṣe tó bá wọlé, kí ló máa ṣe? Kí ló sọ fún yín? Ó ní tó bá yẹ kó òun wọlé sí aṣọ rọ̀, kó wá wọlé sínú yàrá òun. Kò yé yín. Bàbá Tinubu is a brave man. Táwọn èèyàn sọ pé eléyìí ń jà fún APC, èmi tí bá rọ́ lọ́gbọ́n máa múnú ọgbọ́n wọn. Ṣé Tinubu sọ̀rọ̀ jù ni? Ó bá yín sọ pé ẹ táwọn bá ti mú mi, táwọn bá ti wọlé, máa ṣe kíní kan. Ó ní, "I will fight dirty." Ìgbà tó àwọn sáré pèsè àkíyèsí, ó tún mẹ̀lẹ́mbẹ̀, ó tún yí. Alágbára òkè máa ń sọ̀rọ̀ tán, ṣùgbọ́n àṣẹlẹ̀ yín inú mẹ́ ní ebi dẹ̀ ń pa yín, arébi pa ní àtàṣe ní yín, kò tí ì yé yín. Ẹ̀ ń bẹ́. Kí ni mi sọ fún yín? Wàláì, ẹ ṣe kí ni mo sọ fún yín? Ẹ ń bẹ́. Kò ìṣẹ̀lẹ̀ ta ìṣẹ̀lẹ̀ nísìn. Ajá Buhari ti bọ́ta, ó ti ń ké. Next episode lẹ ti máa rí yẹn o. Next show ti máa release lẹ́yìn eléyìí, Adé Buhari ni bẹ́ẹ̀ kó ṣe concluding part ni. Ó ti ń sunkún. Elizabeth Ọbanla Adé Buhari, ó ti ń sunkún. Ee, wọ́n ṣe kíní kan, wọ́n ṣe kíní kan. Orí studio mi mo wà yìí, táṣọ náà táṣọ táṣẹ́rẹ́ náà táṣẹ́rẹ́, green screen mi ni mo rà ń lò yìí. Mi ìdára mi láàmú. Ẹ lè fẹ́ kun pancake 20,000, ẹ fẹ́ wọṣọ 50,000, nǹkan tẹ́ẹ̀ tó lẹ fẹ́ ṣe. Ẹ̀mí ọ̀kan ọmọ tó òṣìṣẹ́, ó fẹ́ gara. Àwọn MC ń ṣiṣẹ́ o, aláì. Àwọn MC, kí mo sọ fún ẹ, wọ́n ń ṣiṣẹ́ náà. Ṣe bẹ́ẹ̀ tí ń sunkún? Ẹni governor of Lagos State ó fẹ́ ṣe dinner, macaroni ló pè. A máa play ohun yín, a máa play fídíò yẹn, àwọn ayé máa rí lórí ìkànnì Yorùbá Wuyì. Máa play ẹ̀ fáwọn èèyàn yẹn máa rí. Kí ló ń pa yín lẹ́kún? So ẹ expect TMC kí Lagos State governor kó fẹ́ ṣe dinner, kó wá pè yóò ní pancake? Pancake lẹ ní ẹ lọ́pọlọ lórí, macaroni lọ́pọlọ lórí. No matter what, ọpọlọ wà lórí macaroni. Àwọn tó máa pè nìyẹn. Fáùsì ẹ ń sunkún, ẹ pé fáùsì, àwọn tó ń against ẹ, wọ́n tó ń lárúkọ ọmọ kan. Máa play ẹ̀ fún yín lórí next show, ẹ máa rí wá. Kò tí ì tán o, mo mọ̀ pé máa jáde o. Tẹ bá jáde, máa jẹ́ kó yẹ pé Sunday Igboho is a brave man, is a strong man. Tó bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó lè sì tún dúró tán pé nothing dey happen sẹ́. Tí bàbá yín ẹ̀hún APC alẹ́, ẹ̀yin lè máa ra MC. MC, jẹ́ kí orí ẹ̀ kí ó kó lépo. Koko Zaria, jẹ́ kí orí ẹ̀ kó fa epo. Tàfàṣẹ́gò Miami, ẹ̀hún kí ẹ̀hún Kúdẹ́lẹ́tì, ẹ jẹ́ kó rí yín kó fa epo. Kí ni mi sọ fún yín? Kó rí yín kó ná ìgbòho, kó rí yín kó ná lé. Ẹ ti fi àparò sábẹ́, ẹ ń fi àparò sábẹ́, ẹ ń gbin ìgbàdo. Kí ló ń ṣe yín náà? Ẹ rí pàṣẹ lẹ́ni tẹ́ ń bá ṣe yín, ẹ pé nu mẹ̀lẹ́ ní ọ̀kan lọ́mọ ni. Ó máa ra yín kalẹ̀ fáwọn ọmọ Fúlàní o. Àwọn tó bá mọ̀ yín kọ́ ètè fà yín létí, àwọn tó bá mọ̀ yín kọ́ ètè pè yín. MC, tó bá mọ̀ ẹ́ kó pè é, kọ́ ètè fà yín létí. Eléyìí máa ra yín kalẹ̀. Eléyìí tó ń sọ bloblobloblobloblobloblo, MC tó bá ti pa gbé olúru kò ní sọ̀rọ̀. Sọ̀rọ̀ nìyẹn, sọ̀rọ̀ nìyẹn ní gbòòrò ẹnu. Ẹ rántí pé wèrè máa play tú ẹ o, tó ti ń ṣépè fún Tinubu, tó ti ń ṣépè lé kí lórúkọ ẹ, ẹ̀hún Sanwó-Olú lórí election 2020, ẹ̀hún lórí Lekki toll gate. Àwọn tó ti pé àwọn ṣe Yorùbá Nation gan tún dà pèpè kínní kan, ọ̀rọ̀ mọ̀ ẹ̀ sọ pé mọ̀ ń pẹ̀ òun bọ́ọ̀tà náà kọ́lọ́mọ yìí bọ́ọ̀tà náà máa play fídíò ẹ̀ tó bá rẹ kò ní dá fún Tinubu ẹ̀ ẹ̀ mọ́ wọn gbogbo tí wẹ́ẹ́ náà. Mo mọ̀ pé ọmọ ayé nìyí, ọmọ oró nìyí. Mo mọ̀ pé ìmọ̀kan tẹ̀ ń ṣe náà, mo mọ̀ pé àṣẹ ni ẹ fẹ́ ṣọ̀tẹ̀ ẹnu ẹ̀ ọ̀pù ní sí àbí. Tí àwọn bá ti wọlé tán, MC ó ń tẹ̀lé bàbá lọ sí Àbújá, wàá sunkún ọ̀kan lọ́mọ Ọlọ́run. Wọ́n máa downgrade, wọ́n máa ṣàláyìn ni ẹ̀. Tó bá ti inaugurate bàbá tán, àwọn fídíò tó fi ń sọ̀rọ̀ yẹn, a máa pump ẹ̀ síta. Ó ti wà ńlẹ̀, àwọn máa jù síta. Àwọn ọmọ ayé lórí títì, àwọn ọmọ ògbóró, wọ́n rí nǹkan tó ń ṣe ẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ mú sí, ẹ mú sí, ẹ mú sí, ẹ mú sí, ẹ mú sí. Kò Kò sọ́ba lóṣòdì, ẹmu sí ló wà. Ẹmu sí o. Kò sọ́ba lóṣòdì, ẹmu sí ló wà o. Ẹmu sí, ẹmu sí olú ọmọ, ẹmu sí olú. Á ṣe ọmọ inú mẹ́kọ́ gbóyè iṣẹ́ síwájú. Sunday Igboho is a strong man. Kò síjà láàrin Sunday Igboho àti MC Olúọmọ. Billionaire làwọn méjì. Má yà wèrè. Billionaire ní Sunday Igboho, billionaire lMC Olúọmọ. Sunday Igboho lọkọ ìyàwó ẹ̀, MC Olúọmọ lọkọ ìyàwó ẹ̀. Àwọn tàbá sẹ́gò tó ń wò yẹn, àwọn kí lórúkọ ẹ̀, Kúdẹ̀lẹ́tì, gbogbo ìjọra tó ń wò yẹn, àwọn lọkọ ìyàwó tiwọn. Wá MC Olúọmọ, ọ̀kan lọmọ. Ta ni ìyàwó láàrin ìwà ta ni ìyàwó láàrin ìwà àti Kúdí? Ìwọ ni ìyàwó. Kúdí ló lọ ń ṣiṣẹ́, ìwọ jókòó sílé. I never see this kind person before. Jókòó sílé, obìnrin ló ń ṣiṣẹ́ wá fún ẹ. Ayé ti jájú yẹn lọ. Ayé ó ti jájú yẹn. Ayé ò dúró mọ́, ayé ń fò ní. Ayé ń bẹ́ gidi, ó ń fò gidi ni. Ayé ti ń lo private jet nísìn. Ayé ò ní stop over mọ́. Wàá jókòó kalẹ̀ kóbìnrin máa bú ẹ. Wàá ráyè tí mo sọ sọkúsọkúsọ náà. Ọ̀rẹ́ mi tí mo wá mi bí orí ṣé bó ṣe mọ ẹlẹ́wà àṣàpọ̀n $1 mi tí má ti kó sọ́run báyìí, mo lọ faṣẹ́ mi ní kó mọ wáì. Mo ní target. Mi fẹ́ party tèmi àti MC máa ti pàdé, èmi àtàwọn ìyàwó MC ti máa pàdé. Tó bá ti ná tiwọn, tèmi máa káwọ́ mọ́ra bí ẹ ṣe National Theatre. Mi ò fẹ́. Tó bá ti ná tiwọn, chíńchín náà chíńchín, téńté náà téńté, tírín náà tírín, tèmi náà kí máa ná ni. Ó lè má tora wọn tó ó jura wọn lọ, ṣùgbọ́n kí n dúró wípé o fẹ́ gbọ́, èmi mo ṣiṣẹ́ ilé, ìwọ máa béèrè owó ni. Ájàkúdí, mò ń jáde lọ, ṣé mo lè rí 1,000 bẹ̀ yẹn? Ó máa béèrè nínà tó wá fún ẹni tó bá fún ẹ ọ bí ìyá ẹ kò ní fún mi. Ọmọ yẹn tó jọba máa já bá tó jọba máa là gbogbo kùrákù tó ta tó fi ń dè mọ́lẹ̀ yẹn, ó tún díjọ́ kan lé ní àwọn tó ṣe ju tiẹ̀ lọ. MC, jẹ́ kó rí ẹ pé o tàbá sẹ́kọ̀ ẹ̀fà etí yín o. Mo mọ̀ pé ìmọ̀ kan tẹ̀ ń ṣe o, àmọ́ jet náà, àwọn ọmọ Buhari bó ṣe wà yẹn àtàwọn cabals ẹgbẹ́ wọn ọ̀rẹ́dà àti gbéjọba sílẹ̀ o. Tó wọ́n dẹ̀ gbé sílẹ̀, plan wọn ní agbára o. So wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin ẹ wà lára igi lẹ́yìn ọgbà fún Tinubu. Ọmọ Yorùbá lèmi tí mo máa fẹ́ Yorùbá nation, mo máa sọ lórí show mi pé I can never trade Obi for Atiku, I can never trade Obi for Tinubu, I can never trade Atiku for Tinubu, and I can never trade Tinubu for 90 million ọmọ Yorùbá's life. Mo máa sọ lórí show tèmi, ọmọ akìmí, ọmọ akìmí, ọmọ akìmí wá sílẹ̀ Yorùbá ni, wọn lè kì mí mọ́ Fúlàní. Ẹ ṣàyìn ojú yín o, ẹ la ojú yín dáadáa o. Àwọn Fúlàní wọn ò ṣeré, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé wọn ò ṣeré. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe rìn kó tó di pé ó débi tó dé yìí. Ẹ wá sọ fáwọn wèrè yìí, wọ́n máa yẹ kán declare yín wanted. Ẹ̀wọ̀n kan ló máa ń sọ̀rọ̀ jù o. Ẹ tètè bá sọ kán máa dé kán declare yín wọn pẹ́ ìpẹ́ yìí náà tún máa ya. Sunday Igboho ti ya, pẹ́ ìpẹ́ yìí náà tún máa ya. Fúlàní ló lé Sunday Igboho kúrò nílé. Fúlàní ló lé bàbá Tinubu jọ́ kínní àná. Ẹ má yẹ kí Fúlàní tún lé MC again o. Ọlọ́run, àwọn pípé wọn ò ṣeré. Tó bá ráyà tí bàbá Tinubu kúrò nílẹ̀ gan, máa mú bàbá Tinubu kúrò nílẹ̀. Ṣé ìfẹ́ tá a fẹ́ dìyẹ ṣó dénú ni? Adìyẹ mi fún adìyẹ mi ti ń ga ọ, adìyẹ mi yóò ẹ bá mi fẹ́ dìyẹ mi lóúnjẹ. Ìfẹ́ tá a fẹ́ dìyẹ ò dénú. Bí ká pa ká fi ṣàtà ló máa ń ṣerú wa. Ìfẹ́ tó ń fẹ́ bá Tinubu kò dénú o. MC Olúọmọ, o ò lè bú ẹ̀ lápá àwọn Fúlàní wọn fẹ́ dénú. O ò lè sọ bẹ́ẹ̀, o ò lè sọ bẹ́ẹ̀. Tí wáyé kó jẹ́ pé Yorùbá sí Yorùbá lè máa gbọ́ ọmọ kan, ọmọ Fúlàní kan wálé, Fúlàní Abẹ́òkúta kan kó máa wá ní Yorùbá sí Yorùbá. Èmi ò bẹ́ anybody o, mi bẹ́ any one of you. Ojú gbogbo lójó máa ja. Kí ni mo sọ fún yín? Mi bẹ́ any one of you. Ojú gbogbo lójó máa ja. Babangida ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tán. Wọ́n tó máa ń lùlù ogun, tó ń lùlù ọ̀tọ̀ pé kí wọ́n bá lè jà kó dìjà, bá lè dogun kó dogun. Wọ́n tó bá ta ló ń lùlù, wọ́n tó bá dé àwọn Yorùbá ló ń lù, ó lè máa lọ wọlé lọ sùn ni. Àwọn ní kí ló dé máa lọ sùn ní Yorùbá wo àwọn tó pẹ́ nu wọn ò kí ń kò lẹ́nu wọn ò kò náà. Ẹ múra sí i, wọ́n sì ń lọ kóòtù. Ìjọba mẹ́rin ni wọ́n ṣe tó ń lọ kóòtù báyìí. Bàtà máa gbé ìjọba fún kí lórúkọ ẹ̀, Buhari. Ṣé bàbá Tinubu kò ṣiṣẹ́ yẹn pé láṣẹ pé ni iná sì ń lọ kóòtù, lọ kóòtù, lọ kóòtù yẹn. 29 ló kọ̀ la yẹn. Ẹ jára yín o. Mínísítà sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́ ìṣèbóyè ká ti máa ta, ẹ máa ta kí lórúkọ ẹ̀, Kampala tẹ mú, àdìrẹ tẹ mú, Kampala bat, àdìrẹ bat lọ́wọ́ yìí 29. Kí wọ́n fẹ́ ṣèkó mọ́lẹ̀ Yorùbá gan-an, how many days ló kù? Èní kọ́ ni 10 19 days kí n fẹ́ ṣèkó mọ́lẹ̀ Yorùbá kúkú 10 days gan, àkàrà ti máa lọ, lace ti máa lọ, everything, àdìrẹ, everything, kàpálà ti máa lọ. Lọ́wọ́ yẹ kí íńtánẹ́ẹ̀tì máa kún lọ́wọ́ ẹ̀ nìkan máa ta aṣọ. Ṣe lè ta aṣọ ni? Ẹ lè ta aṣọ. Ẹ̀kọ́ everybody ò balẹ̀. Àtàjọ́ ọmọ Yorùbá táyà ṣe Yorùbá nation gan kan wá ò balẹ̀. Ṣọ́kọ̀ anybody balẹ̀ ni? Ọkọ̀ anybody ò balẹ̀ náà. Ṣọ́ máa gbé fún, ṣọ́ ní gbé fún kóòtù tó ń lọ, ṣọ́ máa dogun, ṣé kò ní dogun? Everybody wà. Àkọ́ ẹ gbogbo àwọn kíní yẹn, gbogbo àwọn tó ń sọ yẹn, tó máa padà tó mọ̀, tó máa analyse, ẹ̀ tó máa jẹ́ ọmọ Fúlàní, máa analyse ọ̀rọ̀ àwọn people yìí, wọ́n máa bàjẹ́ gan. Bẹ́ẹ̀ làwọn náà ní àwọn Yorùbá tó pọ̀ máa gbàbọ̀dé, tó lè analyse ẹ̀, tó lè fi ra bàbá Tinubu kalẹ̀, tó lè fi ra MC Olúọmọ kalẹ̀. Tó ti ń dìbò Nàìjíríà, wọ́n ti ń dìbò presidency Nàìjíríà, inauguration kù 19 days, everywhere dákẹ́ rọ́rọ́rọ́ báyìí. Wọ́n lọ kóòtù, wọn lọ. Ǹjẹ́ ọ̀nà ẹ ti gbọ́ wẹ̀rì lẹ́ ń ṣe bí olórí burúkú ẹ̀dẹ̀ báwọn ajá yín yìí sọ̀rọ̀, kọ́ má kó wálẹ̀ Yorùbá. Ṣe ẹyẹ kí fàájì ti máa lọ o, ká ti máa ṣe ẹpẹrẹmpẹ pé ọmọ Yorùbá ti wọlé o, ẹpẹrẹmpẹ o, ká ti máa máa sọ kí fàájì ti máa lọ, kẹ́gbẹ́ ti máa ṣe fàlàlà. Wọ́n fẹ́ ṣe márèjì gan, mo bóyá máa bóyá ẹ kì í jẹ́ kó yé yín. Awólọ́wọ̀ ó sin Fúlàní, Abíọ́lá ẹ Tinubu ò close mọ́ àwọn Gàmbàrí yìí tó Abíọ́lá. Abíọ́lá ó ṣe ṣe nì pẹ̀lú Babangida ọmọ Tinubu yìí. Ó yẹ ká wò pé ìran mẹ́ta, ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀ ká kẹ́rìwọ̀dí mọ́ tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta náà tí wọ́n á ń wá nísìnyí. Ẹ máa wọ́n àwọn ọmọ àṣeyẹ wọn ń bọ̀ tàwọn tó mọ̀ nǹkan tó kàn. Wọ́n lọ sí ni wọ́n mọ̀ nǹkan tó kàn o. Owó YouTube àtọwọ́ Facebook làwọn ṣe ń ṣe bí olórí burúkú. Ẹ máa ṣe nìṣó, wọ́n máa ṣe á ṣe.